Ààrẹ Buhari mú Tinubu yíká inú Aso Rock làbújá. Lẹ́yìn tí wọ́n kírun jímọ̀ tán lọ́jọ́ Etí Friday, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2023 yìí ní ààrẹ orílẹ̀‐èdè yìí, Muhammadu Buhari, mú ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò lórílẹ̀‐èdè wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, yíká gbogbo inú ilé agbára tí wọ́n ń pè ní Aso Rock nílùú Àbújá, tó sì ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan fún un nípa bí yóò ti ṣe máa gbẹ́sẹ̀ nígbàrà tó bá ti gbàjọba orílẹ̀‐èdè yìí lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Aláròye gbọ́ pé gbàrà tí wọ́n parí ìrun Jumat, èyí táwọn méjèèjì jọ kí papọ̀ nínú mọ́ṣáláṣí ńlá kan tó wà nínú ilé ìjọba náà ni ààrẹ Buhari ṣàfihàn náà fún Tinubu, tó sì ń sọ àwọn ibi gbogbo tó ṣe pàtàkì dáadáa fún un nínú ọgbà ilé náà gẹ́gẹ́ bí ohun tó gbọ́dọ̀ mọ̀ kó tóó di ààrẹ orílẹ̀-èdè yìí. Lára àwọn ibi tó ṣe pàtàkì tí ààrẹ Buhari ṣàfihàn rẹ̀ fún Tinubu ní ààyè gbalasa kan táwọn ìgbìmọ̀ tí yóò máa bá Tinubu ṣiṣẹ́ pọ̀ yóò ti máa ṣèpàdé pẹ̀lú rẹ̀ nígbà gbogbo, àtàwọn ibòmíì tó ṣe kókó láti mọ̀. Bí wọ́n ṣe jáde láti inú ibi tí ààrẹ Buhari ti ń ṣàfihàn fún Tinubu làwọn oníròyìn kan ti ń dúró de ààrẹ Buhari láti béèrè àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ rẹ̀, èyí tí wọ́n kà kún ọ̀rọ̀ ìgbẹ̀yìn pẹ̀lú àwọn oníròyìn náà gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìyàwó ààrẹ ilẹ̀ wa Aisha Buhari ló kọ́kọ́ mú ìyàwó ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, yíká inú àgbàlá ilé ìjọba tí wọ́n ń pè ní Aso Rock, tó sì ṣàfihàn àwọn ibi tí ààrẹ tuntun pẹ̀lú ìyàwó rẹ̀ yóò máa gbé nígbàrà tí wọ́n bá ti gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún yìí ní Aisha Buhari ṣàfihàn pàtàkì ọ̀hún fún ìyàwó Tinubu. Nínú fídíò náà ní Aisha Buhari ti mú Olúrẹ̀mí wọlé, tó sì ṣàlàyé fún un pé àwọn ti kó gbogbo ẹrù àwọn kúrò nínú ilé ìjọba, òun àti ọkọ òun ti wà níbi tí wọ́n ń pè ní ilé onígíláàsì, ìyẹn glass house. Ó ní ilé yìí ni àwọn tí wọ́n bá fẹ́ kúrò nílé ìjọba yóò máa dúró sí. Ó wáá gbàyàwó ààrẹ tuntun tó fẹ́ wọlé náà nímọ̀ràn pé kí wọ́n rí bí àṣà pé ilé gíláàsì yìí ni ààrẹ tó bá ń lọ yóò máa wà títí tí ọjọ́ tí wọn yóò kúrò nílé ìjọba yóò fi pé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àbẹ̀wò náà, Olúrẹ̀mí Tinubu ní àbẹ̀wò náà jẹ́ èyí tó mú inú òun dùn jọjọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.